Lórí awuyewuye ìròyìn eléyìí tó gbòde kan lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìyànsípò alága gbogbogbò tí ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba lóyèlóyè ìyẹn ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìnániròyìn yẹn ló tún ṣe bẹ́ẹ̀ ló tẹ̀síwájú o níbi ìtàn ti gbé jáde láwọn ojú òpó ìròyìn wa lọ́jọ́ tòní, níbi tá a ti rí àwọn adarí gbogbo tí wọ́n jẹ́ adarí àwọn lọ́balọ́ba torí àwọn ìgbìmọ̀ ìgbìmọ̀ tọ́rọ̀ kàn láti ilẹ̀ Ìbàdàn tòun ti Ògbómọ̀ṣọ́ tó fi mọ́ àwọn mọ́gàjí gbogbo iná ni wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ fohùn lédè lọ́jọ́ Ajé Monday tó kọjá yìí, níbẹ̀ tí oníkálukú wọn ti ń kóró ojú sí gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àtúnṣe sí àbádòfin tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi lélẹ̀ lórí wípé àáyan ẹni tó jẹ́ alága gbogbogbò tàwọn lọ́balọ́ba eléyìí tó ní ṣe pẹ̀lú ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún wọ́n jẹ́ kó di mímọ̀ wípé Aláàfin ti ìlú Ọ̀yọ́ iná ni yóò jẹ́ alága àwọn lọ́balọ́ba ọ̀hún o. Eléyìí ló fa èrèdí táwọn ìgbìmọ̀ nílẹ̀ Ìbàdàn tòun ti àwọn mọ́gàjé mọ́gàjé ní ìlú Ògbómọ̀ṣọ́ tó ní kálukú bẹ̀rẹ̀ sí ní kòròjú lórí ọ̀rọ̀ yẹn. Iná ló mọ̀ jáde nínú àtẹ̀jáde tí àgbáríjọpọ̀ àwọn mọ́gàjé, àwọn baálẹ̀ tòun ti àwọn ọba aládé gbogbo láàrin gbogbo ọmọ ìlú Ìbàdàn iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ, tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ ọmọkùnrin tòun ti ọmọbìnrin ilẹ̀ Ìbàdàn tòun ti àwọn mọ́gàjé wọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ ní olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní fohùn lédè wípé lórí ìgbésẹ̀ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́ gbé yìí lójúnà àti fi ọba Aláàfin tìlú Ọ̀yọ́ di alága àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí o, iná ni ó fa gbogbo àwọn àhesọ ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ní hànde níbi tó ní kálukú àwọn lọ́balọ́ba tó kù náà bẹ̀rẹ̀ sí ní fohùn lédè wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí àfàìfà tọ́mọ̀ ní àjọ náà tán bí owó ni o. Lórí ọ̀rọ̀ yẹn, àwọn ò ní fààyè gbà á kí ẹnìkan tó jẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́ kó wá ṣe bẹ́ẹ̀ jọba, kó jẹ́ alága gbogbogbò lórí gbogbo àwọn lọ́balọ́ba tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọ̀rọ̀ yẹn iná ní mílẹ̀ kékèké lásìkò tá a wà yìí tó sì hàn dé láwọn ojú òpó ìròyìn wa lónìí tó jẹ́ ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2025. Bákan náà, lórí awuyewuye tó gbòde kan lórí ìkànnì ayélujára tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèrébìnrin Mercy Johnson Okoje, iná ní gbogbo ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú rẹ̀ látàrí bí ó ṣe wà lákòókò tá a wà yìí, eléyìí tó ti ṣe bẹ́ẹ̀ yàtọ̀ sí bó ti ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rèé, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìròyìn jáde káàkiri ojú ìkànnì ayélujára gbogbo wípé àbí ó ṣàárẹ̀ ni, àbí kí ló ṣẹlẹ̀ ni, àbí ṣó nǹkan kọ́kọ́ lò ó ni eléyìí tó ṣokùnfà bó ti ṣe wá wà lásìkò tá a wà yìí. Èyí náà ni òṣèrébìnrin Mercy Johnson ọ̀hún ó wá padà fohùn lédè o. Ó ní lóòtítọ́ àti lódodo iná mọ́ lòun ti sọ̀rọ̀ nígbà kan rí tó ní ṣe pẹ̀lú àrùn jẹjẹrẹ. Ó ní kì í ṣe wípé òun ní jẹjẹrẹ o, bí kò ṣe pé ìbẹ̀rù bójó jẹjẹrẹ yẹn gangan iná ló mọ̀ gbinlẹ̀ lọ́kàn tòun látàrí bí ẹni tó jẹ́ dókítà tó ṣe bẹ́ẹ̀ tó ń ṣe ìtọ́jú rẹ̀ lásìkò náà bó ti ṣe mẹ́nu bà àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àgọ́ ara rẹ̀ eléyìí tó yẹ pé àwọn ibì kan ní ń wú ti ṣe bẹ́ẹ̀ ìbẹ̀rù bójó yìí èyí gangan ló fa èrèdè tó fi wá bí pé tóun fi wá ṣokùnfà rẹ̀ tó fòfòun léde wípé àbí jẹjẹrẹ ni àbí jẹjẹrẹ kọ́, àmọ́ ò kì í ṣe wípé jẹjẹrẹ iná ló ṣẹlẹ̀ sí àgọ́ ara tòun tàbí ìlera rẹ̀ tó ṣokùnfà èrèdè. Oníṣẹ́ rí àsìkò eléyìí tóun wáyé iná ló jẹ́ pé òun lo àwọn oògùn kọ̀ọ̀kan ni lójúnà àti fọ inú mọ́ àti fara mọ́ láti jẹ́ kí àlàáfíà kó lè jọba. Iná ló fà á, kì í ṣe wípé bóyá àìsàn kan tàbí nǹkan míì ló kọlù rẹ̀ tó fi ṣokùnfà gbogbo bí nǹkan ti ṣe wà lásìkò tá a wà yìí. Ó wá ń ra ẹ̀bẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ wípé bó ṣe gbà lásìkò tá a wà yìí rèé, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ bá gbà bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ yẹn tí Mercy Johnson tó padà fi léde láti jẹ́ kí gbogbo àhesọ ròyìn tó ń gbòde kan lórí pé bóyá ó ṣàárẹ̀ ni tàbí kò ṣàárẹ̀ ń ló fà á tó fi wà báyìí. Àmọ́ ó ti wá padà fohùn léde lè lórí tó sì hàn dé láwọn ojú òpó ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọmọ òṣèrébìnrin, èyí òṣèrébìnrin tó jẹ́ àgbà òṣèré Jùmọ̀kẹ́ George, tẹ́ ẹ̀ tí gbàgbé lórí awuyewuye ọ̀rọ̀ yẹn eléyìí tó ṣe mílẹ̀ kékèké níbi tó ti jẹ́ kó di mímọ̀ wípé ọmọ rẹ̀ Adéọlá iná ló ti balẹ̀ gùdẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà padà. Níbẹ̀ náà ni o, níbi tí òṣèrébìnrin Abíọ́lá Adébáyọ̀ tòun ti ẹmẹ̀wá rẹ̀, èyí akẹgbẹ́ rẹ̀ Níyì Johnson, tí wọ́n kọ̀wọ́ rìn láti lọ lè tẹ́wọ́ gba Adéọlá.
Ọ̀hún lẹ́yìn ọ̀rẹ́yìn iná ni ọ̀rọ̀ padà wá jáde báyìí níbi tí Adéọlá tó tún ṣe bẹ́ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ṣe bẹ́ẹ̀ ń fi gbogbo àwọn ohun léde látàrí àwọn àhesọ ọ̀rọ̀ kan tó gbòde kan lórí ìgbésẹ̀ rẹ̀ tó gbé tako eléyìí tó lòdì sí bó ti ń ṣe sí ìyá rẹ̀. Ló wá padà ń rawọ́ ẹ̀bẹ̀ wípé ọ̀rọ̀ mọ̀rí bó ti ṣe rí o. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn àdójúkọ tòun tè pẹ̀nẹ́jà sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kojú lórílẹ̀-èdè Mali kò ṣeé fẹ́nu ròyìn. Ló wá ń sì ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yàgò fún gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀tàn eléyìí tó lè jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ lọ sórílẹ̀-èdè Mali. Ó ṣàlàyé àwọn àkàìmọye àdójúkọ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kojú lórílẹ̀-èdè ọ̀hún. Ọ̀rọ̀ rèé lẹ́nu Adéọlá.
Bínú, kì í ṣe pé bóyá ó wù mí náà láti dájú mummy o, kì í ṣe pé ó wù mí o, but bí mo ṣe lọ yẹn, mi tún lè padà bẹ́ẹ̀. Tí bá dẹ̀ ń pè wọ́n, ojú máa ma tì mí. Wọ́n máa kàn mọ́ kí n máa wálé, kí n máa bọ̀ lé ni, but mi ì fẹ́ wá bẹ́ẹ̀ pé kí mi náà tiẹ̀ gather nǹkan kan jọ pé torí táwọn ọmọ yẹn àti titi wọn ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Mi ì ṣọ̀dájú ọmọ o. Torí gbogbo nǹkan tó ọmọ Nàìjíríà sọ ni mò ń rí, táwọn tó bú mi àtàwọn tó ń bẹ̀ mí kí mo ti dé o. Mo ti dé, mo ti dé, mi lọ sí anywhere mọ́ láti wá take care mummy àti àwọn ọmọ mi. Ẹ ṣé máa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ support, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ọmọ tí ń ná wọn ò ní ráyìn wọn ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má travel lọ sí Mali o. Mali ń gbóná, Mali ń hot lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn madam tó máa ń tàn wọ́n lọ yẹn, ìṣekúṣe náà fi wọ́n ṣe. Èmi wọ́n máa poison, wọ́n máa pàdánù. Èmi wọ́n máa yà ní rẹ̀. I saw a lot of Nigeria ladies jẹ́ pé wọ́n ti ya wèrè torí tó ń ti ẹ̀ràn tí lé mọ́. Ìkan wà tó jẹ́ pé 20 years ó sì ń balance tí wọ́n ti tú sílẹ̀, wọ́n dé, wọ́n jẹ́ kó wọ́n ti lé mọ́. Ẹ jọ̀ọ́, nítorí ẹ má travel. Mo rí ẹni tó jẹ́ pé ọkọ tó bímọ fún ló rán lọ síbẹ̀, ó dẹ̀ ń send owó sí bọ̀bọ́ yẹn, bọ́ yẹn ò send owó sáwọn òbí girl yẹn, ó wà ń bẹ̀ yẹn nísìnyí tó ń jìyà tó ń ráre ń bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má trust anybody. Mo rí èèyàn tó jẹ́ wípé ọmọ Yorùbá tájọ sọ tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀, àbúrò màmá ẹ̀ ló tà fún wọn ní Mali. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má trust anybody. Ọmọ ìyá yín gan, ẹ má trust, ẹ jẹ́ ká lọ sí, ẹ má tẹ̀lé wọn. Àánú wà. Mo rí ẹni tó jẹ́.
Tó ní í ṣe pẹ̀lú ṣíṣe màkàrúrú owó tó tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 6,609 náírà, ₦6.9 billion, lórí ọ̀rọ̀ yẹn tó ní ṣe pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí ti ìjọba ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe. Iná ní ọ̀rọ̀ yẹn o ló ṣe bẹ́ẹ̀ tó ń milẹ̀ kìkìkì nílé ẹjọ́ lọ́wọ́. Ojú òpó ìròyìn The Punch ó gbọ́rọ̀ yẹn síta níbi tí Fáyọ̀ṣe fún alára rẹ̀ ti jẹ́ kó di mímọ̀ lẹ́nu tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ti ìjọba ìpínlẹ̀ Èkìtì, ó ti wá padà fi èsì lórí ẹ̀sùn màkàrúrú owó tó tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 6,609 náírà yìí, 6.9 billion fraud eléyìí tí wọ́n fi kàn án lórí ọ̀rọ̀ yẹn, ló jẹ́ kó wá di mímọ̀ báyìí pé òun ò mọ̀ ní ẹ̀sùn kankan láti dáhùn sí mọ́ o lórí ọ̀rọ̀ yẹn náà. Ìní kọjú ọ̀rọ̀ yẹn sí ilé ẹjọ́ látàrí bí ẹ̀sùn ọ̀hún tí àjọ tó rí sí ìwà ìbàjẹ́ lẹ́kàwé iná tòun tí ọrọ̀ ajé ilẹ̀ yìí, EFCC, tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi kàn án, tó fi di pé wọ́n gbére ilé ẹjọ́ gíga ti ìjọba ti ìpínlẹ̀ Èkó eléyìí tí adájọ́ Eneke tó ṣe bẹ́ẹ̀ dá ẹjọ́ náà, ló jẹ́ kó di mímọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Fáyọ̀sé wá jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kò sọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ òkú mọ́ lórí ọ̀rọ̀ yẹn. The Punch ó gbèrò yẹn síta. Lágbọn ètò òṣèlú, lórí awuyewuye ètò òdìbò gbogbogbò tọdún 2027 eléyìí tí ń kọlẹ̀kùn kékèké lásìkò tá a wà yìí, ó ti wá jẹ́ kó di mímọ̀ o lójú òpó ìròyìn Vanguard lápá abẹ́ níbi tẹ́ni tó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ àbùradà ẹgbẹ́ òṣèlú Labour Party èyí lásìkò ètò ìdìbò gbogbogbò tọdún 2023 tó kọjá, Peter Obi, iná ló wá tó wá fohùn lédè báyìí lórí awuyewuye wípé ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan wọ́n fẹ́ kóra wọn jọ díẹ̀ ọ̀kan. Iná ló wá jẹ́ kó di mímọ̀ wípé ṣe é rí èrèdè ilé tó fi jẹ́ pé òun náà fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ kóra jọkọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì láti sọra wọn di ọ̀kan. Òun gangan ni wípé lórí oníṣẹ́ rí ṣáájú ètò ìdìbò gbogbogbò tọdún 2027 tí ń bọ̀ yẹn, ó ní gbogbo nǹkan bí ó ti ṣe dáa, oníṣẹ́ rí gbogbo ìgbésẹ̀ eléyìí tóun ń gbé iná ní kí ṣe pé láti du ipò nìkan, bí kò ṣe pé láti jẹ́ kí ìṣèjọba tó dára kó fẹsẹ̀ rinlẹ̀ lórílẹ̀ Nàìjíríà yìí. Peter Obi ṣàlàyé nínú èsì rẹ̀ tó fún àwọn akọ̀ròyìn lórí àwọn ìbéèrè tí wọ́n ń dájú rẹ̀ kọ, ló tó wá jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ Àti lódodo ń lòun mọ̀ ti gbà ó láti kọ́wọ́rìn pẹ̀lú igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí, èyún Àtíkù Abubakar, láti dupò rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ nígbà táwọn jọ kọ́wọ́rìn díje fún ipò ààrẹ àti igbákejì nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2027. Ó ní òun ti gbà káwọn méjèèjì, òun àti Àtíkù, káwọn jọ tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kò sí fún nǹkan míì bí kò ṣe fún ìdàgbàsókè àti ìlọsíwájú ètò ẹ̀kọ́, ètò ìlera àti gbogbo àwọn nǹkan tí ó jẹ́ kí ìmáyé ìdọ̀rùn kó dé bá gbogbo mùtúmùwà lórílẹ̀‐èdè yìí. Èyí gangan ló fa èrèdí o tóun fi gbà láti dá a papọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, káwọn méjèèjì kí wọ́n jọ tukọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2027, kí Àtíkù kó dúró gẹ́gẹ́ bí ààrẹ torílẹ̀‐èdè yìí, kóun Peter Obi kóun sì mú igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2027. Àwọn ojú òpó ìròyìn wa, wọ́n ní ìròyìn yẹn lọ́wọ́ lápá abẹ́. Bákan náà, ọ̀rọ̀ kò tí ì pẹnumọ́ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò gbogbogbò yẹn tọdún 2027 tó ṣe ń mílẹ̀ kíkíkì táwuyewuye rẹ̀ tó gbòde kan. Èyí gangan la rí àwọn àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n jọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń fohùn léde lápá bí o wípé ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó jẹ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tíkẹ́ẹ̀tì mùsùlùmí ti Kìrìsìtẹ́nì nìkan gangan làwọn fẹ́ o, kí gbogbo rẹ̀ kó lè so èso re lórílẹ̀-èdè Nàìjíríà. Ojú òpó ìròyìn The Nation iná ló mọ̀ níròyìn yẹn tòun ti àwọn ojú òpó míì. Wọ́n ní bá ṣe jẹ́ kó di mímọ̀ wípé tí ìgbáradì ètò ìdìbò gbogbogbò tọdún 2027 tí ń bọ̀ lọ́nà, eléyìí tí ìmúrasílẹ̀ rẹ̀ tó ti ń kọ́lẹ̀kùn gbègbègbè, èyí gangan ni àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n jọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èyí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké sí gbogbo àwọn olóṣèlú gbogbo tó fi mọ́ àwọn ẹgbẹ́ òṣèlú wọn jákèjádò lórílẹ̀-èdè Nàìjíríà yìí láti rí i dájú wípé tíkẹ́ẹ̀tì tó ní ṣe pẹ̀lú ìdíje dupò ààrẹ tọdún 2027 tí ń bọ̀ yẹn, kí wọ́n rí i dájú pé wọn ò gbọ́dọ̀ jẹ́ pé ẹ̀sìn kan iná ni yóò kó gbogbo rẹ̀, èyún ipò yẹn àti ààrẹ àti igbákejì rẹ̀, kí wọ́n rí dájú pé kíní o wọ́n ṣe ní pínre làárẹ̀ iná ní kó bá dé o, kó jẹ́ tíkẹ́ẹ̀tì yẹn kó bá dé pẹ̀lú bí mùsùlùmí tòun ti Kìrìsìtẹ́nì tàbí Kìrìsìtẹ́nì tòun ti mùsùlùmí, yálà kí mùsùlùmí kó dípò ààrẹ, kí Kìrìsìtẹ́nì kó dípò igbákejì, tàbí kí Kìrìsìtẹ́nì kó dípò ààrẹ, kí mùsùlùmí kó dípò igbákejì. Èyí gangan ni kẹ́ ẹ fi ọ̀rọ̀ yẹn ṣe tó ní ṣe pẹ̀lú ìyànsípò ààrẹ lọ́dún 2027. Ẹni tó jẹ́ ààrẹ gbogbogbò ti ìgbìmọ̀ àwọn ọ̀dọ́ sórílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn gangan iná ni wọ́n tẹpẹlẹ mọ́ ọ̀rọ̀ yẹn wípé àwọn ọ̀rọ̀ gbogbo àwọn kọ̀ọ̀rẹ̀kọ̀ọ̀rẹ̀ tí wọ́n jẹ́ ìgbìmọ̀ lágbọ́n ètò òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà, iná ni kí wọ́n dájú wípé ètò ìdìbò gbogbogbò tìyànsípò ààrẹ tó ń bọ̀ yẹn, kí wọ́n kàn ṣe pé kíní òun kó ṣe bẹ́ẹ̀ kó lọ ní ìrọ̀rùn, kó má fè sápá kan ban jùbì kan lọ, kó má ṣe ọ̀rọ̀ náà ní Kìrìsìtẹ́nì tàbí Kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí mùsùlùmí, èyún ààrẹ Kìrìsìtẹ́nì, igbákejì Kìrìsìtẹ́nì, tàbí ààrẹ mùsùlùmí, igbákejì mùsùlùmí, kí wọ́n pé kinní òun kó ṣe bẹ́ẹ̀ kó pín lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ, kí gbogbo rẹ̀ kó lè so èso rẹ̀, kó mọ́ fè síbì kan jùbì kan lọ. Èyí ni awuyewuye o táwọn ọ̀dọ́ tọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi léde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò gbogbogbò tọdún 2027. The Nation àtàwọn ojú òpó ìròyìn míì, wọ́n ní àlàyé àwọn ìròyìn yẹn wọ́n ní lọ́wọ́ lápá bẹ́ẹ̀. Lágbọn ètò ẹ̀kọ́, The Punch ó ní ìròyìn eléyìí ṣe tí gbàgbé lórí awuyewuye tó ní ṣe pẹ̀lú ìfìdírẹmi tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jókòó ṣe ìdánwò JAMB tọdún yìí, eléyìí táwọn tó kùnà pọ̀ lápọ̀jù, eléyìí tó wá ṣokùnfà èrèdè tí àjọ JAMB, èyàn àjọ tó rí sí ìdánwò àṣewọlé ẹ̀kọ́ gíga, tí wọ́n wá fohùn léde wípé àwọn akẹ́kọ̀ọ́ tí ó ń kà wọ́n jẹ́ 9,399 níye, èyàn 379,000 candidates, èyí náà ni àǹfààní yẹn yóò wà fún wọn láti tún jókòó ṣe ìdánwò JAMB ọ̀hún. Èyí gangan ló wá fohùn léde báyìí o wípé àwọn tí wọ́n tún ìdánwò JAMB náà ṣe, èyí gangan ní ọjọ́rú Wednesday eléyìí tí ń bọ̀ lọ́ọ̀kan yìí, àbájáde ìdánwò tí wọ́n tún ṣe náà yóò jáde. The Punch ló ní ìròyìn yẹn níbi tí àjọ JAMB tó ti jẹ́ kó di mímọ̀ yìí pé àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jókòó tún ìdánwò JAMB ṣe yìí láàrin ọjọ́ Ẹtì Friday sí ọjọ́ Ajé Monday tó kọjá yìí, gbogbo rẹ̀ ẹni àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbésẹ̀ lójú náà ti di pé èsì rẹ̀ ó jáde. Wọ́n ní iṣẹ́ rí o lẹ́àná ọjọ́ Ọjọ́ Monday yìí ègangan ni agbẹnusọ fún àjọ JAMB, Ọ̀mọ̀wé Fabian Benjamin, ó fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àbájáde èsì ìdánwò ọ̀hún èyí náà ló jẹ́ pé bí ó bá fi di ọjọ́rú Wednesday tí ń bọ̀ yìí, èyí náà lè sí rẹ̀ yóò hàn dé ẹ̀kọ́ àmẹ́tíbà ẹ̀sìnkú àmójúbà rẹ̀ lápá abẹ̀ yẹn. The Punch tòun tàwọn ojú òpó ìròyìn míì wọ́n ní ìròyìn yẹn lọ́wọ́. Nbí kílẹ̀dùà dákúndábọ̀ kó mọ́jà ṣìrìn kó mọ́jà ṣìṣe ní lápá ibẹ̀ yẹn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkọlù kan tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday yìí, èyí ò ní ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́. Ọjọ́ kò di mímọ̀ pé àṣìta ìbọn rèé o, eléyìí tó ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ọmọ akẹ́kọ̀ọ́ tó ń jókòó ṣe ìdánwò WAEC lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìbàdàn. Wọ́n ní àṣìta ìbọn yìí iná ló mọ̀ ṣe bẹ́ẹ̀ o, ló ṣèṣe kọlù ọmọ yìí lásìkò tó mórílé ibi ẹ̀ka ìdánwò WAEC rẹ̀ ní ìlú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ṣẹ̀rí ìṣẹ̀lẹ̀ láabi yìí iná ló mọ̀ ṣẹlẹ̀ ní ọjà Agbáge, èyí ò ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àṣìta ìbọn ọ̀hún tó ṣe bẹ́ẹ̀ tó ṣúyọ látọwọ́ ọlọ́pàá kan níbi tí wọ́n ti ń lé àfúrásì ọ̀daràn kan níbẹ̀ mọ̀ ní o. Àṣìta ìbọn ọ̀hún ló ṣèṣì bá ọ̀dọ́mọdé ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí tó ń lọ sí ẹ̀ka ìdánwò WAEC rẹ̀ lónìí ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Nígbà tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀, oníṣẹ́ rí bàbá ọmọdé yìí iná mọ̀ ló gbé ọmọ òun o tòun ti èkejì rẹ̀ lórí ọ̀kadà tó gbé wọn lọ síbi tí wọn yóò lọ ṣe WAEC náà lórí ọ̀kadà ọ̀hún. Iná mọ̀ làṣìtà bó ti ṣe ṣèbá o. Nígbà tí wọ́n gbé ọmọ náà dìgbàdìgbà délé ìwòsàn, ibẹ̀ ló ti túfọ̀ rẹ̀ wípé ó ti tàtẹrù nípa ìròyìn yẹn. Ojú òpó ìròyìn The Punch tòun ti àwọn ojú òpó ìròyìn míì wọ́n ní ìròyìn ńlá lọ́wọ́. Bákan náà, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ láabi lápá bí kílódé àmọ́ fi ìṣẹ̀lẹ̀ láabi kàn wá, The Punch ó tún ní eléyìí níbi tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé bàbá kan, èèyàn arákùnrin kan rèé tó ṣe bẹ́ẹ̀ tó dáná sun ìyàwó tòun ti àwọn ọmọ rẹ̀ látàrí wípé ó kófìrí pé ìwà ìtọ́ kan ó mọ̀ ń ṣúyọ lọ́wọ́ ìyàwó ọ̀hún. The Punch ó gbé jáde níbẹ̀ látẹ̀rẹ̀ àgbáríjọpọ̀ àwọn agbẹjọ́rò tó ń jà fáwọn obìnrin ti ìjọba ìpínlẹ̀ Abia èyí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ráwọ́ tó àfúrásì yìí. Wọ́n ní àgbáríjọpọ̀ àwọn agbẹjọ́rò obìnrin yìí wọ́n lòdì sáwọn ìwà ipá tó bá ń ṣẹlẹ̀ sáwọn obìnrin tàbí àwọn ọmọ. Iná ló ṣe bẹ́ẹ̀ o tí wọ́n fi ráwọ́ tó arákùnrin yìí fún dídáná sun ìyàwó rẹ̀ tòun tí ọmọ rẹ̀ ọmọ ọdún 1 látàrí pé ó ṣe bẹ́ẹ̀ kó fìdí pé ìyàwó òun hùwà bíi nàbì lápá abẹ ní ìjọba ìbílẹ̀ Obingwa ní ìpínlẹ̀ Abia. Oníṣẹ́ ìṣẹ̀lẹ̀ lábẹ́ yìí iná ló ṣẹlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí láàrin aago 1 òru sí aago 2 òru. Iná mọ̀ ní arákùnrin ẹni 40 ọdún yìí ló hùwà láabi náà tó sì dáná sun àtìyàwó àtọmọ tó wá ṣèèṣì fẹ́ ṣe bẹ́ẹ̀ náà pápá bọ́dà níbẹ̀ lọ́ọ́ pálábá rẹ̀ tó ti ṣẹ́ge tó sì ti ṣe bẹ́ẹ̀ ráwọ́ tó ṣẹ́jú pàkópàkó báyìí lákòlò àwọn ọlọ́pàá. The Punch ló ní ìròyìn yẹn lọ́wọ́. Lákòótán, lábala ètò ààbò ló tún náà ti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ lápá ibẹ̀ yẹn lójú òpó ìròyìn Vanguard iná láti rí àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá ọmọ bàbá kan náà méje eléyìí tí wọ́n fi ilẹ̀ Amẹ́ríkà ṣebùgbé èyí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣètò àwọn pínpín ohun ọkọ̀ bọ̀gìnì tòun ti àwọn ẹgbẹ̀lẹ́gbẹ̀rún owó lójú náà ti fi mú okun dé bá ètò ààbò láwọn agbègbè wọn nílẹ̀ yìí. Vanguard ṣàlàyé ọ̀rọ̀ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àgbékalẹ̀ owó tó tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 10 náírà, ₦10 million, tòun ti àwọn ọkọ̀ alùpùpù mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ fáwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ní ìjọba ìbílẹ̀ Dunu Kofia lójú náà àti di pé ètò ààbò fẹsẹ̀ nílẹ̀. Bẹ́ẹ̀ ló tún ṣe àgbékalẹ̀ owó tó tó 7,000 náírà fún owó epo sáwọn ọkọ̀ alùpùpù ọ̀hún kí gbogbo rẹ̀ kó lè so èso re fún àkàìmọye oṣù. Iná ni wọ́n fi lò ó lójú náà jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ nílẹ̀. Iná làwọn méjèèjì yìí ni wọ́n ṣètò ìrànlọ́wọ́ yìí fún ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ti ìpínlẹ̀ Anambra. Wọ́n yé tòun tí àwọn òròyìn ilẹ̀ wa míì náà lẹ́ńláǹfààní tẹ́ mọ jẹ́ ìgbádùn rẹ̀ níkànnì I Am The Achiever TV, níbi tẹ́ ti mọ̀ báwọn ojúlówó ìròyìn pàdé tó bá ṣe é hàn dé. Iná làwa ọmọ ṣe kẹrìnlá ọmọ kà sẹ́tẹ̀ ìgbọ̀nyé. Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mọ́ wa lóòrèkóòrè, àjọṣepọ̀ wa kú ní dìbàjẹ́ láṣẹ ọba òkè. Ẹ má gbàgbé láti subscribe sí kànnì yìí. Bẹ́ẹ̀ gbogbo àwọn èròǹgbà yín ẹ fi ṣọwọ́ sábẹ́ comment section níbẹ̀. Ẹ má gbàgbé láti wá pín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ̀jọ̀ kàdélékò kárẹ́kò. I Am The Achiever TV, àwọn ojúlówó ìròyìn ilé wa iná lẹ́ láǹfààní tẹ́ ẹ mọ̀ bá pàdé.
Èmi á máa ní ọmọdé ni mi lọ́jọ́ orí ìwò mọ́lẹ́rìn kọ̀rí mọ́dún mọ̀ọ́chìsẹ́ ni mí níwà ìmọ̀ dàdà wọn lòdì ǹjẹ́ bàbá jọkọ̀ níṣẹ́ làǹdarí jìwé gbogbo nǹkan ohun tí ń bá ṣe ẹ̀fọ́wọ́nú kẹ́ fi yá mi o, nítorí ọmọdé ní kúkú mọ́ọ́rẹ́ ẹ̀yìn àgbàgbà sì máa mọ̀ tán. Ọláìfẹ́ Olúwa lèmi ń jẹ́ lọ́wọ́ lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ bàbá àbàdàn tó jẹ́ balẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú. I am the Truba TV. Ẹ subscribe, ẹ ṣeun.